Ẹ máa yọ, máa yọ, máa yọ.
Yeah, one. One, two, three. One, two.
Kìíní yóò dúró
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi.
Àmín Jésù.
Olúwa Ọlọ́run aláàánú lórí ọ̀fẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín o. A ti dá ohun gbogbo padà sọ́dọ̀ yín torí pé ẹ ṣeun. Bàbá, gba ọpẹ́ wa o.
Àmín Jésù.
Àwa fi ara padà síbi epo ara. Olé erùpẹ̀ ni wá, ó padà di erùpẹ̀. A dá àgọ́ ara yìí padà sípò erùpẹ̀. A sì fa ẹ̀mí náà padà sí ọ̀dọ̀ Olódùmarè. Bàbá, máa ṣáájú fún un.
Àmín Jésù.
Olúwa, máa ṣáájú fún un.
Àmín Jésù.
Bí ó ti ń lọ lọ́wọ́ àlàáfíà, gbogbo ara tó kù, Olúwa ṣààbò de ara náà o.
Àmín Jésù.
Ṣe ọ̀wọ̀ de ara náà.
Àmín.
Ṣe àlàáfíà fún ara náà o.
Àmín.
Má fi ìdílé yìí sílẹ̀, má fi ẹgbẹ́ yìí sílẹ̀.
Àmín Jésù.
Máa wà ní gbogbo alọ́jọ́ gbogbo.
Àmín.
Ká lè máa dúpẹ́ títí.
Àmín.
Láṣẹ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Nígbà tí a fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àwa ti fi òkú rẹ̀ fún ilẹ̀, erùpẹ̀ fún erùpẹ̀, eérú fún eérú, èkuru fún èkuru, ní ìdánilójú àti láìṣiyèméjì ìrètí àjíǹde sí ìyè tí kò ní pẹ̀kun nípa Olúwa wa Jésù Kristi, ẹni tí yóò pa ara òṣì wa dà kí o lè rí bí ara òun tìkálára rẹ̀ tí ó sì lógo gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípa èyí tí òun fi lérí ohun gbogbo gbà fún ara rẹ̀.
Sorry, sorry. Ẹ kú mi, ẹ kú mi. Ẹ kú mi, ẹ kú mi.
Mo gbọ́ ohùn kan láti ọ̀run wá wípé ìbùkún ni fún àwọn òkú tí wọ́n kú nínú Olúwa, nítorí wọ́n sinmi nínú làálàá wọn, iṣẹ́ wọn sì ń tọ̀ wọ́n lẹ́yìn. Jésù Olúwa wa. Bàbá wa àti Ọlọ́run wa, a sọ pé ẹ ṣeun Olúwa. A ti dá eérú padà sí eérú, a ti dá yẹ̀pẹ̀ padà sí iyẹ̀pẹ̀. Ọmọ rẹ̀ fún ní Ní àṣẹ ti Bàbá, ní àṣẹ ti Ọmọ, ní àṣẹ ti Ẹ̀mí Mímọ́, ní àṣẹ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Láṣẹ ti Bàbá. Lákòókò yìí, gbogbo àwọn tí wọ́n gbẹ̀yìn bàbá wa, bọ́dà wa, ní àṣẹ ti Bàbá, ní àṣẹ ti Ọmọ, ní àṣẹ ti Ẹ̀mí Mímọ́, ẹ̀yìn wọn kó máa ní àlàáfíà fún ìdílé yín.
Láre.
Ẹ mú sẹ́yìn. Kẹ́lẹ́ mi túbọ̀ sí i.
Láre, Láre.
Yeah.
Ní àṣẹ ti Bàbá, ní àṣẹ ti Ọmọ, ní àṣẹ ti Ẹ̀mí Mímọ́, àṣẹ ti Jésù Kristi Olúwa wa, kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé.
Next person. Yeah.
Ní àṣẹ ti Bàbá, àṣẹ ti Ọmọ, àṣẹ ti Ẹ̀mí Mímọ́, àṣẹ ti Jésù Kristi Olúwa wa, kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Gbogbo àwa tí a tún jẹ́ ẹlẹ́yìn fún wọn.
Àbúrò, ẹ̀gbọ́n, bàbá ti sàwọn tíátà.
Traditional practitioners, àwọn wo ló fẹ́ fi eérú fún eérú?
Àwọn representative.
Bàbá ìjọ máa gun àárín slab.
The one wey be dey, the one wey be dey.
Ẹ máa gun
Ẹgbẹ́ ilé iná ẹbú tó wà ń bì.
Elder brother no dey come that kind. But the junior brother dey come. He go come give doctor.
Shut up.
Ẹ jọ̀ọ́, a ní ju iṣẹ́ ìṣẹ́jú díẹ̀ lọ.
So that a lè kọ́ ọba wọn sún mọ́
Ẹ má dúró sáàárín o.
Ẹ má dúró sáàárín kìíní yẹn. Yeah. Ó yá, ó ti tó. Ẹ bá ti bu yẹ̀pẹ̀ bọ́tà.
Ọbẹ̀ fún ọ.
Jẹ́ kó rọ̀ fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́, kó sọ̀kalẹ̀, kó pa lóhun ọkàn mọ́.
Mímọ́.
Ìgbẹ̀yìn bàbá ìjẹ́ kó dára. Gbogbo ohun tó fi sílẹ̀ má jẹ́ orí di bàjẹ́. Ìjọ Ọlọ́run àti gbogbo àwọn ẹgbẹ́ tó wà lórúkọ Jésù, ohun ìdágìrì kó ṣe má jẹ́ owó ọbẹ̀ lọ. Oore ọ̀fẹ́ ìgbàlà látọ̀dọ̀ Kristi Olúwa kó fi jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ká. Ká máa lọ láì ká máa bọ̀ ní ìṣẹ́gun. Àdúpẹ́pẹ́ ti gbọ́ ògo orúkọ ọmọ yín Jésù Olúwa wa.
Wọ́n á mọ̀.
Hallelujah mẹ́ta sí Ọlọ́run.
Ah, ah,
Bàbá.
Ẹ̀yin bàbá lógo.
Ìjọ Ọlọ́run máa lọ sílé òkú láti lọ ṣe àdúrà fún wọn, láti mú gbogbo wa sí final ceremony. God bless you all.
Ẹ máa bọ̀, ti ṣe tán.
Ẹ jọ̀ọ́, ẹ tọ́jú àwa tá a fẹ́ bò òkú o. Ẹ tọ́jú wa o.
Wọ́n mò ń pè pé wọ́n ti ṣe tán. Slab ẹ̀ gan ni. Slab ẹ̀.
Ṣé slab bros wọn ní filẹ̀ pẹ̀lú yẹ̀pẹ̀?
Wọ́n máa filẹ̀.
Wọ́n máa filẹ̀ sọ wọ́n
Wọ́n máa filẹ̀ tó fẹ́ filẹ̀ nílé. Wọ́n máa filẹ̀, wọ́n máa cement ẹ̀. So finishing ẹ̀ tálà ṣẹ̀ṣẹ̀ máa wọ́n máa ṣe finishing ẹ̀.
Wọ́n filẹ̀ báyìí.
Wọ́n máa filẹ̀ lójú yìí.
Tí ó sì gbà mí gbọ́ kì yóò kú mọ́ láéláé. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kó bàjẹ́. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà níbẹ̀. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni èmi ìbá ti sọ fún yín, nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín. Nítorí a kò mú ohunkóhun wá sí ayé yìí, ó sì dá wa lójú pé a kò lè mú ohunkóhun jáde lọ. Ní ìhòhò ni mo tinú ìyá mi jáde, ní ìhòhò ni èmi yóò sì tún padà lọ síbẹ̀. Olúwa fi fúnni, Olúwa sì gbà á. Ìbùkún ni fún orúkọ Olúwa.
Fẹ́ yọ ọrin yẹn. Ẹ́.
Mo mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, àti wípé òun ni yóò sì dìde dúró lórí ìtẹ́ ní ìkẹyìn.
Ẹ́.
Ní ti ara mi, bí koríko tilẹ̀ bára yìí jẹ́, ṣùgbọ́n ní ẹran ara mi ni èmi yóò rí Ọlọ́run, ẹni tí èmi yóò rí fún ara mi, tí ojú mi yóò sì rí, kì í ṣe ti ẹlòmíràn. Ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún ìpọ́njú. Ó jáde wá bí ìtànná ewéko, a sì gé lulẹ̀, ó sì rọ, ó sì ń fò lọ bí òjìji, ó sì dúró pẹ́. Ní kùtùkùtù ó ní àwọ̀ lára, ó sì dàgbà sókè. Ní àṣálẹ́ a gé lulẹ̀, ó sì rọ. Bí Olúwa ti wà àti bí ọkàn rẹ̀ sì ti wà láàyè, ìṣiṣẹ́ kan ní ń bẹ.
Ẹ fún wa ní ìṣẹ́jú kan. Ẹ jọ̀ọ́.
Àwọn ọkọ rẹ̀ yan Ọlọ́run àforíjì wọn. Lẹ́kọ̀ọ́ Òjó, Lẹ́kan Òjó, wáyé ló mọ̀ wọ́n. Fún ẹ̀yin gẹ́gẹ́ bí ìyàwó wọn, ta ni Lẹ́kan Òjó gẹ́gẹ́ bí ọkọ?
Tá bá ń sọ pé Lẹ́kan Òjó, ọkọ ni, ọkọ ni, ọkọ ni. Èèyàn dáadáa ni sí mi. Èèyàn dáadáa ni sí mi. Nígbà tí kò sí àti ìgbà tó wà, ó dúró fún mi. Nígbà tá a ti rò pé a lè jẹ́ nǹkan kan rárá, ó wà ńbẹ̀ fún mi. Èèyàn ni.
Bàbá sọmọ ńkọ́? Oríṣiríṣi ọkùnrin ló wà láyé báyìí, àwọn ọkùnrin oríṣiríṣi ni wá báyìí. Bàbá sọmọ ńkọ́, irú èèyàn wo ni wọ́n?
Fọmọ àwọn ọmọ ẹ̀.
Ṣeré rárá. Ó mú wọn rìn nípa ọ̀nà ìgbàgbọ́, ó fọ̀nà ìgbàgbọ́ hàn wọ́n. Ó sáré fún wọn láti jẹ́ èèyàn, láti mú wọn dé ibi tí ẹ̀rù tí ò tí ní bá wọn. Ó dúró, ó dúró bí bàbá fún wọn.
Tọ́lọ́run bá tó wá kọ pé èèyàn tiẹ̀ tó ń padà wá sáyé lẹ́ẹ̀kan sí i, tí a bá pàdé àṣé ẹ̀ ń tẹ̀lé fẹ́ ni?
Màá tún fẹ́, màá tún fẹ́ èèyàn ni.
Èyí tó wá ṣẹlẹ̀ yìí, ṣé ẹ ti ẹ̀rù ó lè padà já sí báyìí? Káà ẹni yìí wá ọjà tó wá náà ọjà yóò ní pẹ́ fa, ṣé ẹ mọ̀, ṣé ẹ rò bẹ́ẹ̀?
Mi ò rò rárá. Mi ò rò rárá. In fact, lórí àìsàn ẹ̀ gan, mi ò rò pé ó máa já síkú. Mi ò rò pé ó máa já síkú.
Ọlọ́run á ṣàforíjì fún wọn. Gbogbo àwọn tí wọ́n dúró, gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, àwọn òṣèré tíátà, kí lẹ fẹ́ sọ fún wọn, kí lẹ fẹ́ fi dúpẹ́ fún wọn?
Ah, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ṣojú, wọ́n ṣẹ̀yìn. Ẹgbẹ́ TAMPAN bí?
Bẹ́ẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Ṣọ́ọ̀ṣì ńkọ́?
Mo dúpẹ́ lọ́wọ́ ìjọ Ọlọ́run alààyè. Mo dúpẹ́ lórí àwọn ẹ̀gbọ́n, àwọn tó ń dúró gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n fún mi, àwọn tó ń tún jẹ́ ẹ̀gbọ́n fún mi. Nídìílé ìyá, nídìílé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Láàárín ọ̀rẹ́, mo dúpẹ́ torí wọn ò fi mí lẹ̀ nígbà kankan. Láàárín ẹgbẹ́ nínú ìjọ, wọn ò fi mí lẹ̀. Láàárín àyíká, wọn ò fi mí lẹ̀. Níbi tí mo, àwọn tí mi ti ẹ̀ lérò gan, tí mi ò lérò nípasẹ̀ ikú Lékan, mo lanu báyìí ni pé kí ló ṣẹlẹ̀. Mo dúpẹ́ pé Ọlọ́run pè sọ́dọ̀ lásìkò tó yẹ.
Tó ọ̀dà jìnnà síra wọn, gbogbo iṣẹ́ tó ṣe pátá kò ní yí dànù.
Àmín Jésù.
Ẹ máa kọ́ ọ̀rẹ́ yan.
Yes sir, ẹ ṣé gan.
Orúkọ ilé ìfẹ́ sà?
Orúkọ mi ni Saba Komorudeen tí àwọn èèyàn mọ̀ sí Radical.
Ọ̀kan pàtàkì nínú àwọn òṣèré tíátà ni ó lọ lẹ́nu tí ẹ ti fi eru fún eru, fi erùpẹ̀ fẹ́rùpẹ̀. Nígbà ayé Lékan Òjó Gbátami, kí ni àjọṣepọ̀ yín gan sà?
Lékan Òjó jẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Fact, mo ti mọ̀ látìgbà tó ti ń kọ́ṣẹ́ láti Àwàdà Kẹ́ríkẹ́rí organization. Lẹ́yìn ìgbà yẹn, a dẹ̀ ti jọ lájọṣepọ̀ tó pọ̀. In fact, ṣe ọdún yìí gan, Àníkẹ́ project sinimá ńlá tó ṣẹ̀ṣẹ̀ yà, mo wà nínú ẹ̀. Níbi oṣù kan, October 1st, láràárọ̀ èmi àti Lékan a lè ṣe ká má chat. Ó máa send prayer sí mi, máa send prayer sí padà. In fact, ní October 1st, mo wá ṣe comedies, mo ṣe skit kan tó jẹ́ pé aṣọ sójà ni mo lò. Bí ṣe send ẹ̀ báyìí tí Lékan ṣe ìrí báyìí, ó pè mí lẹ́sẹ̀kẹsẹ̀ ni, "Ah, ẹ̀gbọ́n, ẹ lọ yọ kinní yẹn o, ẹ lọ ṣe gbá kan o, ọmọ ẹ̀gbọ́n ti band artist pé anything tó bá ti mọ jọ mọ́ military ká má máa lò mọ́." Lékan jẹ́ èèyàn kan tí ò fẹ́ àkóbá fọmọ ẹgbẹ́. Lékan jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó máa ń ro dáadáa sọmọ ẹgbẹ́. Lékan jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé ó máa ń fẹ́ kí bínú ẹ̀ bá ṣe ń dùn, ó fẹ́ kí inú ọmọ ẹgbẹ́ máa dùn. In fact, a ṣe stage kan ní 2 years ago pẹ̀lú National Theatre, TAMPAN pẹ̀lú National Theatre tí a pè Unity Festival. Lékan ó máa tó bá ń bọ̀ báyìí, ó máa gbé chinchin, máa bu ní o tí lọ jí chinchin ìyàwó ẹ̀ wá. Ó máa gbé chinchin wá, ó máa serve everybody. Lẹ́yìn tó bá serve everybody chinchin yìí, gbogbo nǹkan dustbin tí wọ́n bá ṣe sílẹ̀ tí wọ́n jùnù everything, Lékan máa máa ṣa ilẹ̀, ó máa máa gbálẹ̀ ni. So ikú Lékan dùn mí gan. In fact, every on the first, Lékan ni ọ̀rẹ́ tó máa invite mi fún party ẹ̀. Last year mo wà ń bẹ̀, this year mo wà ń bẹ̀, last 2 years mo wà ń bẹ̀.
Bàbá, lẹ́yìn àwọn tí adé jẹ́ ojúlùmọ̀ ẹgbẹ́ òṣèré tíátà, ẹ̀ta oró la rí ń bì.
Mi ò gbọ́ sà.
Ẹ̀ta oró la rí ń bí lẹ́yìn, wọn ò pọ̀, ó yẹ ká máa rí bí 30.
Ah, ẹ̀rí question tẹ bèrè yìí pé ẹ̀rí ojúlùmọ̀ yìí, wọ́n lè wà ní location. Then ó ní bá ṣe súnmọ́ra wa tó, bọ́ ṣe súnmọ́ Lékan tó ni wọ́n ṣe fi hàn. Kọ́ tí mo sọ ò tí yé. Bí mo ṣe wà yìí, mo ní interview tó jẹ́ online bẹ́ẹ̀. Nígbà tó ti ṣẹlẹ̀ lénìí, mo ní that can wait, this cannot wait. So ojúlùmọ̀ kò sí ojúlùmọ̀, ẹni ìwà tí ẹ̀dá bá mọ̀ wù ni kó máa wù lọ. Bójúlùmọ̀ wà bí báyìí, kò ní kí Lékan rọrùn wọ̀. Bójúlùmọ̀ wà bí, kò ní kí Lékan mọ́rùn wọ̀. Ṣùgbọ́n kí gbogbo wa rántí pé ìjọ kan làwọn náà máa padà síbi tí Lékan wà. Thank you very much.
Orúkọ mi ni Ṣèyí Fìyè.
Èní ni wọ́n fi irú fún wọ́n fi èpè fún ìpè fún ọ̀kan nínú yín tó dolóògbé, Ọ̀gbẹ́ni Lékan Gbátami. Ìgbà tẹ́gbọ́n pa kú wọn bá lórí ara yín?
Ah, ẹ wò ó, ikú Lékan kàyéfì ló jẹ́ o. Kàyéfì gidi ó ní ikú Lékan jẹ́. Mi ò lè sọ bó ṣe rí lára mi.
Mi bá ní kí n máa sọ bó ṣe rí lára mi, mi ní like situation yìí.
Bó ṣe wá lé ní màkìlẹ̀ fẹ́ sọ fún ìyàwó lẹ́fẹ̀ẹ́ sọ fún àwọn ọmọ Lékan ti lọ.
Nǹkan tí mo kàn máa sọ ni pé nǹkan tó ẹni tó máa kú ti kú, àwa tá a wà láyé òun ni ká múra. Mo kàn gba ìyàwó àtàwọn ọmọ Lékan nímọ̀ràn ni pé kán jọ gbogbo iṣẹ́ dáadáa tí Lékan ti ṣe sílẹ̀, kán má jẹ́ kó bàjẹ́ látọwọ́ wọn, nítorí pé èèyàn dáadáa ní Lékan. Kán try láti mú ìwà Lékan, àwọn èyí tó dáa nínú ìwà Lékan tó pọ̀ jù, wọ́n try láti mú kán emulate ìwà bàbá wọn, nítorí pé èèyàn tó máa ń láàánú èèyàn, èèyàn tí ò kì í fìyàn sílẹ̀ nígbà ṣòro, òun ni Lékan. Èèyàn tó máa ń nawọ́ ìfẹ́, tó máa ń fúnyàn ní nǹkan, òun ni Lékan jẹ́. Mo gbà wọ́n nímọ̀ràn pé káwọn náà kán continue níbi tí bàbá wọn àti ìyá.
Ẹ ṣé gan, a máa rí bá ọ̀dọ́ àyàn. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Olúwatóyìn Awẹ́.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Àwa ni.
Nígbà tí ẹ gbọ́ ikú Lékan Òjó Gbátami gbì, báwo ni nǹkan lára yín?
Mi lè explain. Mi lè explain bó ṣe rí. Mi lè explain. Because tí bá ní kí n máa explain nǹkan mi ló máa máa bọ́ lẹ́nu, so mi lè explain.
So tá a bá ní gẹ́gẹ́ bí òṣèré tí ayé mọ̀ dára tí Olúwa ti wí ẹlẹ́yin tí àyàn dáadáa ní kíníkan kíníkan ní, kí ni ẹ̀yin pa máa miss nípa Lékan? Kí lè máa miss nípa ẹ̀?
Everything. Gbogbo nǹkan dáadáa tó ń miss nípa èèyàn ni máa miss nípa Lékan. Because Lékan is just like, ó ṣe bàbá fún mi, ó ṣe ìyá fún mi nínú industry. Ó ṣẹ̀gbọ́n, ó ṣe àbúrò fún mi nínú industry. Lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn àwọn òbí mi, Ọlámilékan ni.
Ẹ kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn ni àbáwọ̀ lè jẹ́?
Mi kọ́, ọ̀dọ̀ ọ̀gá mi ni mo ti kọ́ṣẹ́, but ọ̀rẹ́ tímọ́tímọ́ la jẹ́, a close gan.
So fún gbogbo táwọn èèyàn tí wàá sọ, oníwà tí wí ẹlẹ́yìn ti sọ, kí lè fẹ́ fáwọn òṣèré tíátà yòókù náà nípa irú ọjọ́ báyìí?
Bàbá mi, ká máa ṣe dáadáa. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Ká máa ṣe dáadáa.
Ká máa ṣe dáadáa.
So, òun náà ni.
Meet Lékan Òjó, mo ti ń try láti wọ industry, mo ti ń lọ sọ́dọ̀ Ifá dáadáa, tí mo ti lọ meet the likes of Ogogo and all that. In fact, mo ti fẹ́ bẹ̀rẹ̀ lọ́dún Ifá kó tó di pé result mi jáde tí mo fi lọ school. So ìgbà yẹn mo ti mọ́kàn kúrò because boríborí ni mí, so I ti believe pé boríborí ò lè ṣe tíátà. But on my way that day, mo fẹ́ lọ wo daddy mi, mo rí bọ̀dá Lékan. Wọ́n kọ̀ kí mi ni, I was so happy. Mo wá ní mo mọ̀ yín. Wọ́n ní níbo? Mo ní máa ń wò yín nínú movie. Mo dẹ̀ tún máa ń rí yín Lagos Island. Wọ́n ní ẹ̀hẹ́n. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní mo dẹ̀ wá fẹ́ ṣe fíìmù bọ̀. Mo mọ̀ pé ẹ̀ nígbà mi nítorí mo ń borí. Wọ́n ní àánú o. Ó borí ò ní kó má ṣe fíìmù. Ibi tó bá ti wù ẹ́ ló máa claim pé o fẹ́ dìmú ní industry. So má ṣe mistake. Mo dẹ̀ ní mo gbọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, èmi àtọ̀gá mi jọ bẹ̀rẹ̀ ìrìnàjò yẹn. Àìmọye ìgbà ni màá sá. Wọ́n dìdí wá sínú ilé mi rí. Débi pé gbogbo ẹbí mi ló mọ̀ wọ́n. Tọ̀tọ̀rọ̀ mi ń bẹ̀ pé ẹ jọ, ọmọ yìí movie ń ṣe.
Ọ̀yá, ọmọ ewu.
Ọmọ yìí movie ń ṣe. Ẹ jọ, ẹ jẹ́ kó ṣe movie. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn kẹ̀rẹ̀, kẹ̀rẹ̀, kẹ̀rẹ̀. Ọ̀gá mi shot mi nínú first film wọn kan tó ń pè ní Ire. Wọ́n ṣàdéhùn fún mi pé àwọn máa release fíìmù yìí láìpẹ́. Láì mọ̀ pé ikú ó máa gbà wọ́n ní ọwọ́ mi. Lẹ́yìn Ire, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lọ̀gá mi ti ṣe tí mo ti bá wọn ṣe, but tó jáde, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ dẹ̀ lèmi fúnra ra mi ti ṣe.
Tó ti jáde náà báyìí.
Tó ti jáde, tọ́gá mi dẹ̀ wà nínú ẹ̀.
Lẹ́yìn sí Ire yìí, ẹ ti ròyìn ọ̀gá yìí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ti ròyìn ẹ̀ tó pọ̀ púpọ̀. Ẹ̀yin tí ẹ súnmọ́ wọn gan, kí lẹ fẹ́ ṣe lórí Ire tí ò fi ní kú?
Mo sì mọ̀ wípé movie tá à ń sọ yìí, ó máa wà níbí kan nínú ilé. So tí gbogbo ọ̀rọ̀ yìí bá die down, ìyàwó ọ̀gá mi, ọlọ́rọ̀ mi ni wọ́n, màá sì wá bá wọn. Tájọ máa mọ ìgbésẹ̀ tá a máa gbé. Kò ń ṣe Ire nìkan ni movie tọ́gá mi ní. Last movie tọ́gá mi ṣe, à ń pè fíìmù ọ̀hún ní Kòso. Mo wà nínú Kòso.
Àjọ wa location èmi náà wà ń bẹ̀.
Mo wà nínú Kòso.
Ní Mòwe.
Bẹ́ẹ̀ni. So mo ṣe ìyá alátẹ nínú Kòso. Movie yẹn, Ọ̀gá mi ó ro nǹkan tó pọ̀ sí movie yẹn. Ó ní a whole lot tó rò lé lórí. Gbogbo irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀ yẹn ní agbára ní ọwọ́ Ọlọ́run wọn jáde.
Kò lè tí ì jáde náà.
Kò ń ṣàwọn yẹn nìkan, wọ́n sì ní mọ̀ tó wà pending. Gbogbo iṣẹ́ tọ̀gá mi ṣe, tí ìyàwó wọn bá ṣe sọ pé àwọn fẹ́ ká ṣe pẹ̀lú ògo Ọlọ́run, àwọn iṣẹ́ náà máa jáde. Torí nínú àwọn ọmọ tó kọ́ ń ṣẹ́, mo yìn mọ́ àwa mẹ́ta mẹ́rin tá sì wà lẹ́nu iṣẹ́, tá dẹ̀ tí ń fi iṣẹ́ ìjẹun, tá fi iṣẹ́ ṣe dáadáa.
Tó lè ń ṣe dáadáa.
So irú wo ò lè wà ń bẹ̀? Ẹ̀dìyẹ òun kú kọ́ dẹyin ẹnu. A ní dẹyin wọn nù pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo nǹkan tó bá gbà la máa fi fún. Táwọn iṣẹ́ yẹn máa jáde. Táwọn èèyàn dẹ̀ ṣe máa mọ̀ pé Gbátami lives on. Yes, Gbátami ò ní kú. Níwọ̀n ìgbà tí irú àwa bá wà ní industry, Gbátami ò ní kú. Gbátami lives on.
Thank you. Orúkọ tèmi ni Olúwaṣeun Àyànbọ̀dé. Àwọn èèyàn máa ń pè mí ní Bàbá Jẹ́jẹ́.
Jẹ́jẹ́.
Yes sir.
Ah.
Mo jẹ́jẹ́ o, ẹ má máa ro character tí mò ń play ní movie o.
Lékan Òjó Gbátami, báwo ló jẹ́ sẹ́yìn?
Ah, oh, benefactor mi ni wọ́n jẹ́. Mo ti jẹ èrè lára wọn ní gbogbo ọ̀nà. Ọ̀gá mi ni wọ́n. In fact, bí a ṣe pàdé, ìlú kan wà tó máa ń pè ní Làlátẹ̀. Mo kàn lọ location kan gbà yẹn ni mo lọ ṣe crowd. Mo wá rí wọn, wọ́n jáde bọ̀ láti inú hotel room. Mo kàn ní ah, because àwọn tún lógo ju àwọn tí mo lọ bá ṣiṣẹ́ lọ. Mo wá rò pé àwọn tí àwọn aláìlógo ni mo wá bá iṣẹ́ jẹ́ kí n lọ bólógo. Bí ṣe máa lọ́dọ̀, wọ́n kàn wọ short ní kaba ẹ̀ rà sà. Ẹ jọ̀ọ́ sà, màá like láti bá wọn ní ọmọ ta ni wọ́n mú ní à, mi kì í ṣọmọ ẹnì kankan. Wọ́n ní òkè, ó yá gba nọ́mbà mi láti gbà yẹn o. Tó má dẹ̀ ti pè wọ́n wá ní wá gbàgárà lọ́dọ̀ mi, wá ṣe kíní, bí wọ́n ṣe dà mí pọ̀ mọ́ ọmọ tọ́ nìyẹn láti gbà yẹn.
Eré tó lè ń ṣe ẹ̀ ń wà nù àwọn sinimá.
Ah, ah, mo máa ń wà ń bẹ̀. In fact, ìgbà yẹn mo ṣì wà ní Ìlọrin gbà yẹn, mo máa wá láti Ìlọrin wá s'Èkó ni. Torí mo ní mind gan, mo rò pé tẹ bá ṣáà ti níṣẹ́ ẹ pè mí, màá wá. So tó má dẹ̀ ti wá, wọ́n máa, gbogbo nǹkan tó máa ń fún mi kò kí ń ju one scene yẹn lọ. But one scene yẹn, ìgbà tó máa fi jáde, àwọn yẹn máa ní, à, a máa ti ń rí wọn náà, wọ́n máa ti ń ta bí ọmọ ní ẹ ti rí, ẹ máa worry, ẹ máa rí mi dáadáa. And we thank God.
Bọ̀ ní báyìí sì ń kọ́?
A dúpẹ́ f'Ọlọ́run.
Ọlọ́run á gbà fún wa. Then bó ṣe wá rí ìkílẹ̀ sọ fún àwọn family Lékan Òjó Gbátami?
Ah, mo máa, àdúrà náà la máa gbà pé kí Ọlọ́run kó bá wa dúró ti family náà. Ṣùgbọ́n ó tún jẹ́ ayọ̀ fún mi wípé a family wọn náà wọ́n jẹ́ àwọn family oríire because ọmọ bọ̀dá Lékan wà ní London, kí ẹni tó lè ṣiṣẹ́, kí ọmọ tó lè wà ní UK náà kò kí ń ṣe iṣẹ́ kékeré. Mo mọ̀ pé Ọlọ́run máa dúró tì wọ́n torí pé ọ̀gá ta ni, mo máa ń sọ fáwọn èèyàn, ọ̀gá ní forgiving spirit. Tí èèyàn bá ṣẹ̀ wọ́n lè pè é sí jẹ́jẹ́, ṣé ìwà ló ń wù yìí, ìwà ló ń wù yìí. Tẹ́ bá dẹ̀ ti rí wọn one on one o, ẹ máa rò pé bí àwọn ò tí ẹ bá yín jà mọ́ ni ọ̀rọ̀ yẹn ó tètè máa tán nínú wọn, wá tún ní já, ẹ jẹ́ ká ṣiṣẹ́, ẹ jẹ́ ká ṣe báyìí. So mo gbàdúrà Ọlọ́run máa dúró tì wọ́n. Àwọn ọmọ tó dẹ̀ kú náà, because mo rántí ìgbà tó rẹ̀ wọ́n tí mo wá kí wọn, nǹkan tó ń kàn sọ fún mi ni pé jẹ́jẹ́, máa ṣe jẹ́jẹ́ o, kíníkan kíníkan, má máa bínú o. Bí wọ́n bá mi sọ̀rọ̀ kẹ́yìn ni. Then ọmọ wọn, the last born, wọ́n kàn sọ fún mi pé má bá mi pè síṣẹ́ o. Ah, mo tẹ̀ pé kí lọ̀gá mi, ẹ̀yin sì wà láyé mi mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀ fún mi ni. So and mo gbàgbọ́ nínú Ọlọ́run, tọ́lọ́run bá ti ràn wá lọ́wọ́ ju báyìí lọ, ah, a máa carry ọmọ No, a gbọ́dọ̀, we have to pay back.
You no gonna give back to
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.